Wọ́n ní wípé nítorí ìpọ́nmọbìnrin yìí lẹ́sìn, òun làwọn ṣe ṣe kí ni làwọn ṣe fẹ́ẹ́ fẹ́ ẹ. Ẹni tó fẹ́ Olúwaṣeun Àkànjí ṣe rí ìtàn àlè ìyàwó mi yìí, ibi méjì lẹ́ẹ̀tì rí, orí YouTube àti orí Facebook. Orí Facebook lákọ̀ọ́kọ́ máa jù sí, ńgbà bá jù síbẹ̀ tó pẹ́ díẹ̀, á wà gbé sórí Facebook. Ṣé ẹ rí i? Wọ́n nítorí pé ọmọbìnrin yìí kì í sírílẹ̀, ó mú ẹ̀sìn ẹ̀ ní pápá. Eléyìí tó wáyé káwọn tó wá láìkí ẹ̀ sí, àmọ́ àwọn lẹ́nu táwọn ń fẹ́ o, àmọ́ pàṣẹ ọmọ ẹ̀ lòún ṣe mọ àwọn ẹbí ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ìfẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí í jó lọ́kàn àwọn wíríwíríwíríwírí. Àwọn kan inú ìfẹ́ sí àwọn bẹ̀rẹ̀ sí í fẹ́ ra àwọn. Ẹni táwọn ń fẹ́ nìbàdàn, Ìbàdàn kọ́ o, ẹ má gbàgbé o, àwọn fi sílẹ̀. Bọ̀dá Rílíwànù sọ wípé ọmọbìnrin nìkan ló ní gbogbo áàtì àwọn. Àǹtí Ṣeun, nígbà táwọn wà ń bẹ̀, táwọn máa ń lọlé wọn, àwọn ò mọ ọmọkùnrin yìí o. Àmọ́ káwọn má parọ́ fún yín, àwọn ti bá wọn pàdé lẹ́ẹ̀kan, ó bá wọn ń bẹ̀ ni. Àwọn rí i pé ọmọbìnrin ló serve ẹ̀ lóúnjẹ, ló ṣe gbogbo ẹ̀ fún nǹkan táwọn rí ni pé báyẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ náà ni. Àwọn bẹ̀rẹ̀ sí ń fẹ́ra àwọn. Ọjọ́ kan wá sọ́dọ̀ àwọn, fóònù ẹ̀ bá ring, ó bá gbé e, ló bá ní pé kóun má sọ̀rọ̀, kóun má sọ̀rọ̀. Nígbà tó call tán, wá ní ta nìyẹn? Ó ní ṣé òwò mọ́ ni? Ó bá júwe ẹ̀ fóun. Òótọ́ dẹ̀ ni, ó ti bá wọn nílé wọn rí tí tó pé kẹ́hìn ló serve ẹ̀. So ó ní ẹ̀gbọ́n òun ni. Ah, mo ní kò sí wàhálà. Bàtà Yakubu ló porúkọ ọmọkùnrin yìí. Gbogbo àlejò wà papọ̀. Àǹtí Ṣeun, bá a ṣe fẹ́ra wa nìyẹn. A ṣe introduction, a ṣe wedding, mo kó àwọn èèyàn mi wá, a ṣègbéyàwó. Ẹ̀gbọ́n mi tiẹ̀ ń sọ pé ṣé òun tí wọ́n mọ èyí tí tẹ́tẹ́lẹ̀ bí kan ni. Ah, mo la ṣe fẹ́ra náà ti pé bí oṣù 6. Èmi náà wò mí náà jí sówó o. Ó tó bí oṣù 6 tá a fi ń fi tá a ti fẹ́ra wa kí n tó ṣe introduction fún un. Lẹ́yìn introduction, bí oṣù 3 kan, a ṣègbéyàwó. So a fẹ́ra wa náà kò pọ́dún kan tá a ṣe fẹ́ra wa sílé. Gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ. Àmọ́ o, ṣé ẹ rí bọ̀dà Yakubu yìí, wọ́n máa ń wá sílé wa. Lẹ́yìn ọdún kan tí mo ti fẹ́ ẹ, kò tí ì lóyún ní bọ̀dá yìí bẹ̀rẹ̀ sí ń wálé wa. Ó dàbí ẹni wípé bí mo ṣe ń wò ó, gbómi sí omi ò tó ń ṣẹlẹ̀ láàrin wọn, ó lọ lọ́kọ, ó lọ lọ́kọ. Sójú lásán wá ni géńdé Ọlọ́run tó ti tó lọ́kọ, ó wá ń wálé wa, lé wa ní òdúró sí. Tó bá ti wá sílùú yẹn, kò gbélùú yẹn, àmọ́ máa ń wá. Tó bá wá, ó lè lo ọ̀sẹ̀ 2, ó lè lo ọ̀sẹ̀ 3, ó lè lo oṣù kan. Lẹ́yìn oṣù kan, wá sọ pé iṣẹ́ ti yá, á tún lọ. So tó bá ti wá wá ilé wa ló máa wá, room and parlour self contained yẹn ni. Ohun tó ń sọ ni wípé àwa máa ń tan generator, pé bọ̀dá yẹn ò lè sun ibi tó orú wà. Á wá sọ́dọ̀ wa. Tèmi bá ṣe tán, èmi àgbàbí iṣẹ́ tèmi lọ. Ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ ní màá fi wọ́n lẹ̀ sínú ilé. Ó lọ́sẹ̀ kan gbà náà. Mo tiẹ̀ ní ká wá máa sórí bẹ́ẹ̀dì, kí mi àtàwọn mi máa lọ sùn sitting room. Wọ́n ní ká má worry. Àwọn sitting room ni wọ́n sùn. Foam kékeré la bá wọn get. Èmi náà mo fowó mi rà á. Wọ́n fi ń sùn sẹ́yìn bí ẹ̀yìn àga yẹn. Tílẹ̀ bá ti mọ́, máa gbé kúrò ńbẹ̀, máa ṣe bó ṣe ń ṣe nìyẹn. Títí títí, àǹtí Ṣeun, ní ọ̀pọ̀ ìgbà ìyàwó mi á kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, ọpọlọ mi ṣẹ̀ṣẹ̀ ń sí ni. Á lọ. Àmọ́ tó bá yà mí lẹ́nu ni pé tó bá kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá lọ, yóò tilẹ̀kùn níwájú. Ẹ̀ẹ̀kan tí mo kàn fẹ́ lọ, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Bedroom wà nù yàrá wa. Bóyá mò ń wà náà ni, bóyá mo fẹ́ tọ̀bà lóru náà ni, mo wá fẹ́ ṣílẹ̀kùn, ilẹ̀kùn ò ṣe é ṣí. Ibi tí mo ti ń force ara mi ṣílẹ̀kùn, bóyá ó wá gbọ́ ni ló bá sáré wá. Ah, níbo ló wà? Ah, ó ní òun ṣe nǹkan lọ́wọ́ sitting room ni, èmi ò ro nǹkan kan sí i. Bí i tí ẹ̀ rò rárá rárá. Ó dẹ̀ ṣílẹ̀kùn fún mi. Mo ní, ó ní cancer yẹn ló yí. Hey, Elédùmarè. Tí bọ̀dà Yakubu bá ti ṣe tiwọn tán, èmi náà ó ṣe tèmi. Àbí èmi mò ń kọ́kọ́ ṣe. Gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run ló wà. Àǹtí Ṣeun, bá a ṣe ṣe lélẹ̀ nígbà tó wá yá, Mo wá ń complain pé ó ṣe pé tí bọ̀dá yẹn bá ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà máa ń dé sí, wípé kò bójú mu bẹ́ẹ̀ náà. Ó bá ní ẹ kìíní kan, mo ṣáà ń sọ̀rọ̀, mummy ẹ̀ bá pè mí. Ọjọ́ tí ìyá ẹ̀ pè mí, ló bá ní pé sórí ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tó máa ń wá wá, tó máa ń wá yín wá yẹn. Ẹ jẹ́ n kọ́ yín ní nǹkan kan, ẹ̀yin èèyàn. Bẹ́ẹ̀ bá ti lọ lé kan pé ẹ fẹ́ lọ fẹ́ ìyàwó, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ bá lọ sọ́nbẹ̀, ìyá ni máa ń sọ̀rọ̀. Tí bàbá ò bá ti sọ̀rọ̀, ẹ dákun, ẹ yà fúnru ilé bẹ́ẹ̀. Àbí tẹ́ ẹ notice pé ìyá ti gba Sátidé lọ́wọ́ bàbá, kò sí nǹkan kan tó lè fi qualify ẹ̀, ẹ má yà ń ru ilé bẹ́ẹ̀. Nítorí pé òwú ìyá bá gbìn báyìí, òun lọmọ máa rán. Ẹnì kan ò sì ní gbàlùbọ́sà kó kákòkò lórí ẹ̀. Ọmọ tẹ́yà báyìí báyìí, ẹ̀yà ni ó jọ. Ọmọ àjànàkú kì í yàrá. Ọmọ tẹ́yà báyìí báyìí, ẹ̀yà báyìí ni ó jọ. Bí mo ṣe ń lọ, ìyá ẹ̀ bá pè mí, bá jókòó. Bàbá ẹ̀ náà jókòó, ní ó daddy, ó ní ẹ jókòó now, ẹ jókòó now. Aṣáájọ mọ̀ sọ̀rọ̀ yìí ni. Bàbá bá jókòó. Ló bá ní, Ridwan, Ridwan, mi ì fẹ́ kẹ́ ẹ rojọ́ kankan. Ìyàwó ẹ̀ ti sọ fún mi. Sórí ẹ̀gbọ́n ìyàwó yín tó bá, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tó máa ń wá yẹn, yóò mọ̀ wá o. Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ni. Wàá sì fà mọ́ra. Bẹ́ẹ̀ ni, o sì gbọdọ̀ dà láàmú. Ibi kọ́ ní ń gbé. Mi, òun àti ìyàwó rẹ̀, ọ̀rọ̀ àárín wọn, èèyàn kan ò lè dá sí i. Torí ẹ̀gbọ́n rẹ̀ ni. Yóò mọ̀ wá o, ó sì mọ̀ gbà. Ah! Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe rèé lábẹ́òkúta? Àbí kì í sọ pé àwọn ọmọ àlè ibẹ̀? Ní? Yóò mọ̀ wá o, yóò mọ̀ wá. Ó lóun bá sọ pé, "Okay ma." Òun ò tiẹ̀ ní sọ pé rárá, àbí irọ́ ni. Ó láǹtí ṣeun, wọn ò yíyà lẹ́nu padà. Láti ìgbà yẹn làǹbọ̀dá yìí ti ń wá, tí wọ́n ti ń wá sílé wa. Nígbà tá a délé, ìyàwó mi sọ pé, ẹ kó má bínú. Ó ní à, kó máa wà. Ó ní, ó wá dẹ̀bẹ̀ ni wípé ká sọ pé kí ìyá àwọn máa gbọ́dọ̀ òun. Òun ò tiẹ̀ rí bí nǹkan tí ò da. Ó ní lọ́pọ̀ ìgbà ńgbà míì. Ògbìn oníyọ̀rọ̀ tó ń bá wọlé ńgbà míì, bọ̀dá ìyá ti sùn sórí bẹ́ẹ̀dì pẹ̀lú ìyàwó òun. Ń bá wọn lórí ara wọn, ẹ̀gbẹ̀gbẹ̀ náà jọ sùn sí. Mi ní sọ nǹkan kan, sitting room ni màá sùn sí. Nígbà tó bá dòru lẹ́yìn mi náà, ẹ ti dé. Ah, ìgbà tí bọ̀dá Yakubu dé, wọ́n sọ pé ara ń ro àwọn, wọ́n á ní kó sùn sórí bẹ́ẹ̀dì, ṣé kí n lọ jí wọn? Èmi máa ní, "Má worry, má jí wọn, má bọ̀, jẹ́ ká sùn níbí báyìí." Ẹ mọ̀ wò pé sùgọ́mù ni mí o. Nítorí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ, àǹtí Ṣeun, voice note tẹ́ ẹ play yẹn, òun ló jẹ́ n wá sọ̀rọ̀ ẹ̀ síta. Ah. Èmi náà, bọ̀dá Sùgọ́mù, bàbá sọ pé jíkẹ́jọ sùn ìbà ìfi bọ̀dá Yakubu lẹ̀, jẹ́ kí wọ́n rest, ẹ pẹ̀lẹ́ sà, wọ́n wà kí mi. Tí bọ̀dá yìí bá lọ, wá tó time kan, wọ́n ní yàrá, ó níbi tá à ń gbé yẹn kéré, wípé ká gba ilé tó ẹ̀ láti ṣe. Ìyá ẹ̀ náà ló pè mí pé, à, ṣé o rí pé ilé tẹ̀ ń gbé yẹn kéré ni? Room and parlour tẹ̀ ń gbé yẹn kéré náà. Ó wà lọ́wọ́ ẹ̀ náà. Gba two bed. Mo ní tí ìyàwó mi bá bímọ, àti gba two bed. Set tèmi náà mo dẹ̀ ń kọ́ lọ́wọ́. Tó bá dẹ̀ yá, a kó lọ bẹ̀. Ká máa fowó gba ilé káàkiri, má worry. Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ sọ pé òun á rán ẹ lọ́wọ́ níbi ilé tó fẹ́ gbà. So má ṣe yọnu. Owó tó wà lọ́wọ́ ẹ̀ kó wá. Ká bá yín fi wá two bed kẹ́ wá gbà. Èmi náà bá lọ kó owó fún wọn. Báwọn family ìyàwó mi fẹ́ ràn mí lọ́wọ́. Owó tó yẹ kí n san lówó ilé, mo bá kó fún wọn. Mo bá ṣàfowó díẹ̀ sí i. Ni ẹ̀gbọ́n ìyàwó mi náà bá fowó kún. Àwa gba two bed. Mò ń bọ̀.